Wò mí, ẹ mà jẹ́ ká gbà pé kádàrá ti wálé nù o. Ká gbà pé kádàrá ti ẹ̀ nù. Ọlọ́run ti sọ pé kò ní tara iṣẹ́ táwa ṣe, kò ní tara rẹ̀ là. O wálé, ṣé orí tọ̀dọ̀ wa yìí fast fast ni o. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí tẹni tó jẹ́ yẹ tukẹ̀rẹ́? Ọlọ́run ti kọ́ wípé látara iṣẹ́ táwa ṣe lẹ̀ yìí, lòun ó ti bá gbóòórùn ọ̀la fún ọdún 5.
Gbóòórùn ọ̀la? Kí ni ìtumọ̀ gbóòórùn ọ̀la?
Ṣé orí gbogbo ohun tó fowó ń kójọ yìí lẹ́yìn ọdún 5 ilẹ̀ ni. Bẹ́ẹ̀ni, bọ́ bá bí ọmọ 5, gbogbo náà ni ó ṣọ̀kú lójú rẹ̀. Ọmọ sọ bẹ́ẹ̀.
Ẹ má bínú sà, ìtẹ́ ìsọ fún mi ń sẹ pé tọ́lá tó bá yóò jẹ ẹyẹ ẹtù nítorí wàá ṣẹlẹ̀ sí nìyẹn.
Bí ó ti rí nù, bí ó ti rí nù.
Ẹ bọ ẹ sọ yẹn fún mi.
Ìwọ náà béèrè. Bọ́ ọ bá sì béèrè, mo lè má sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ fún ọ. Bí mo bá sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, báwo ni wọ́n ti máa gbàdá kan tèmi? Ó sì wá ṣe bíi pé ọjọ́ màjèṣí.